Èyí niṣẹ́ tí Ọba Ògúnbọ̀ rán sí Aṣíwájú Tinubu. Ọba Abiodun Muslim Ògúnbọ̀, Ọlọ́gọ̀ǹbọ̀ tìlú Ọ̀gànbọ̀ níjọba ìbílẹ̀ Etí-Ọ̀sà nípìnlẹ̀ Èkó, olórí rẹ̀ Rafiat Anuoluwapọ Ògúnbọ̀ àti gbogbo ọmọ ìlú Ọ̀gànbọ̀ nílé lóko àti lẹ́yìn odi kí ààrẹ wa tuntun Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu kú oríire bí wọ́n ṣe gbé ọ̀pá àṣẹ lé wọn lọ́wọ́ gẹ́gẹ́ bí ààrẹ kẹrìndínlógún tí yóò máa tukọ̀ orílẹ̀-èdè Nàìjíríà. Nínú fọ́nrán fídíò kan tí kábíyèsí fi ránṣẹ́ síléeṣẹ́ Aláròye láti pàṣẹ akọ̀wé ìròyìn wọn Àbáyọ̀mí Gbélẹ̀yí ni ọba alayé yìí ti fi àṣẹ bánu tó sì bẹ̀rẹ̀ sí í wúre fún ààrẹ tuntun tí wọ́n ṣẹ̀ṣẹ̀ dìbò yàn tó fi mọ́ gómìnà ìpínlẹ̀ Èkó Babájídé Olúṣọlá Sanwó-Olú. Kábíyèsí ní ààrẹ Jagaban, ẹ kú oríire lásìkò ìṣèjọba yín yìí, ìlú á rójú, orílẹ̀-èdè Nàìjíríà yóò tòrò, eku yóò máa ké bí eku, ẹyẹ yóò sì máa ké bí ẹyẹ, ọmọ èèyàn yóò máa fọhùn bí ọmọ èèyàn. Ilẹ̀ Nàìjíríà àti gbogbo èèyàn ibẹ̀ yóò nírìírí ìtura lásìkò yín o. Wọn yóò nírìírí àlàáfíà àti ìfọkànbalẹ̀. Ìgbàlè wọn á lé sí, àwọlé wọn kò ní í pẹ̀dín, ohun gbogbo yóò rọ̀ wá pẹ̀sẹ̀, ilẹ̀ Nàìjíríà yóò sì tùbàtùṣẹ. Ogun digbó réré lásìkò ìjọba aṣíwájú, àìsàn, àjàkálẹ̀ àrùn, ìyàn, àìríjẹ àìrímu àti ìṣẹ̀lẹ̀ ibi gbogbo yóò dàwátì. Tọ̀tún-tòsì lẹyẹlé fi ń kóre wọlé, ire gbogbo yóò bẹ̀rẹ̀ sí wọ Nàìjíríà wá níwájú, lẹ́yìn, lọ́tùn àti lósì ni. Lásìkò tí aṣíwájú gbàjọba yìí, Nàìjíríà tuntun, ètò ọrọ̀ ajé tuntun, ìlera tuntun, ìgbáyégbádùn àti àlàáfíà fún gbogbo ọmọ orílẹ̀-èdè yìí ni yóò máa ṣẹlẹ̀ lọ́tùn-lọ́tùn lásìkò ìjọba tuntun yìí. Ẹ máa fàlàáfíà ara lo ipò náà. Olódùmarè yóò lò yín láti dá ògo Nàìjíríà padà. Ọgbọ́n àti ìmọ̀ tẹ́ máa fi tukọ̀ Nàìjíríà débùté dáadáa, ọba aṣẹ̀dá yóò yọ̀ǹda rẹ̀ fún yín. Ṣùgbọ́n o, kí aṣíwájú má gbàgbé gbogbo ìlérí tó ṣe fáwọn ọmọ Nàìjíríà, kí ààrẹ tuntun yìí mú àwọn ìlérí rẹ̀ gbogbo ṣẹ, nítorí gbogbo ọmọ Nàìjíríà ló ní ìgbẹ́kẹ̀lé nínú rẹ̀ pé yóò ṣe gbogbo àwọn ohun tó ṣèlérí fún wọn lásìkò ìpolongo ìbò. Ojú gbogbo wa sì wà lára Jagaban pé kò ní já àwọn ọmọ orílẹ̀-èdè yìí kulẹ̀. Aṣíwájú dé, ìrọ̀rùn dé, ìrùtá dé. Bákan náà ni kábíyèsí tún ránṣẹ́ ìkíni sí gómìnà ìpínlẹ̀ Èkó tó ń wọlé sípò lẹ́ẹ̀kejì kú oríire. Ó gbàdúrà pé ipá kò ní kún Sanwó-Olú, àwọn aláṣekù yóò tì í lẹ́yìn láti gbé ìpínlẹ̀ Èkó débi gíga. Kábíyèsí wàá rọ àwọn ọmọ Nàìjíríà, pàápàá àwọn ọmọ Yorùbá, láti gbàgbé ohun tó ti ṣẹlẹ̀ sẹ́yìn, kí wọ́n gbárùkù ti aṣíwájú, kí wọ́n máa fi àdúrà ran ààrẹ tuntun náà àti ìjọba rẹ̀ lọ́wọ́ kó lè ṣe àṣeyè àti àṣeyege lásìkò ìjọba rẹ̀ yìí. Ọba Abíọ́dún ní nínú ìṣọ̀kan àti ìfọwọ́sowọ́pọ̀ ní gbogbo ọmọ Nàìjíríà yóò fi rí mùdùnmúdùn ìjọba àwa-ara-wa jẹ, tí ohun gbogbo yóò sì dẹ̀rùn fún tonílé tàlejò. Àdúrà ní ọba Ọ̀gànbọ̀ tó fi kádìí ọ̀rọ̀ rẹ̀. Ó ní ire ìjọba tuntun yìí yóò ṣojú gbogbo wa.